Ẹ bí èmi ní kó bá mi pè ẹ́ kò sún ní package kan tó fẹ́ run.
Ah. Ṣé short time àbí full time?
Àárọ̀ èmi kọ́ ló fẹ́ bá ta sórí ọ̀gá mi gan ló fẹ́ bá ta.
Okay.
Bọ́bọ́ ṣe wà yẹn, fàdá ni wọ́n mẹ́nu ẹ̀ ni bàbá ò dàrí rárá. So how at this age káwọn ṣe máa pọ́n ṣe fẹ́ máa mẹ́nu ẹ̀, wọ́n yẹn máa lá nǹkan ojú wa ń tì wọ́n. Wọ́n á pé ta ni mo lè gbéṣẹ́ yẹn fún mi, professional tó lè play game yẹn tó yẹ máa lọ. Mo rò pé wọ́n ni the only condition ni pé jọ torí Ọlọ́run bá mi ṣe wọ́n jẹ́jẹ́ torí àpọ́jọ́ ti lọ díẹ̀ jọ.
Iṣẹ́ ńlá ló gbé wá yìí o. Nígbà tí mo bá ṣẹ̀ṣẹ̀ ń kàwé ìrọ̀lẹ́ lélẹ́yìí o, ah, wọ́n máa lé díẹ̀ o.
Àní kó ṣáà ti wọlé, kó ṣáà ti kàwé ni má ṣe báyìí. Gbogbo package lèmi ti máa rí ìkàlẹ̀ kó tó dé, máa ti gbogbo ẹ̀ máa ti set, máa ti fi sí drink, bàbá kan máa sùn, ó máa nà náà. Ìwọ kan wọlé fi máìkì kan ni ó dẹ̀ kó ara ọkùnrin kò sí bóyá ìfẹ́ ṣe, ó máa gbé rí bọ̀ wà lókè, ṣé ohun tó máa ṣe kó dẹ̀ lọ bóyá máa lọ kò lè jẹ́ bọ̀ tó wà ń bẹ̀ náà, ó dẹ̀ gbéra díẹ̀ abẹ́ àárín ibi 200 kan kan fi wọ̀ ọ̀kan.
200.
Ẹ̀ pa.
Bàbá tó ṣe nǹkan kan rí. Mo ṣe ṣọmọdé lẹ́jẹ̀ tútù. Ah, irọ́.
Ọmọ kíkẹ́ tó rẹ̀ kan ní condition ìyá pé wàá gan flesh kan fẹ́ kó bá wọn ṣe ọkọ̀ lọ flesh to flesh ẹ̀ làwọn ra ẹ̀ gbòòlà gbòòlà wọ́n dẹ̀ dá.
Flesh to flesh.
Jẹ́ kó enjoy ẹ̀, kó tiẹ̀ máa dùn ẹ̀. Wo bàbá clean, mo lè mú test result wọn fún ẹ déédéé ni àwọn kò fi medical ṣe rárá, bàbá mọ́délẹ̀ ni.
Ṣe pọ̀ ìṣe No, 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 jẹ́ kó ṣe ní 500.
Gba 200 ṣe. Àgbàlagbà, ìṣẹ́jú ìlú fẹ́ lò bàbá jẹ́ pé tó bá fọwọ́ láyà gan lè fún kàtà.
Bàbá yẹn tó wá máa kó tọwọ́ ẹ̀ lé, ó máa ó ṣe kan kékeré ẹ̀ látọ̀dún.
Ó máa pọ̀ náà, ó máa pọ̀ náà.